Gbogbo ojú tó wà pátápátá, ìlú Ògbómọ̀ṣọ́ láti mú àbájáde èsì ètò ìdìbò Ti ààrẹ àti àwọn ilé ìgbìmọ̀ aṣòfin wá sí ojú ìwòran yín.
APC.
A rí i pé níbi tí wọ́n ti ń ka yìí, àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan náà wà níbẹ̀ tí wọ́n ń fojú bá bí wọ́n ṣe ń ka àwọn àbájáde ètò ìdìbò náà lọ.
PDP, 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 APC, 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 Labour, Labour, APC, PDP, Labour, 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 PDP.
Èyí tí wọ́n ń kà lọ́wọ́ yìí ni àbájáde fún ipò ààrẹ.
APC. Labour.
Òní wọ́n kà báyìí.
APC.
Èyí tí wọ́n ti kọ́kọ́ kà tẹ́lẹ̀ ní ti àwọn aṣojú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ìyẹn Senate, àwọn ti kà ṣáájú.
Labour. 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 Labour.
So ti ààrẹ ni wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Labour.
Ìlú Ògbómọ̀ṣọ́ la wà níjọba ìbílẹ̀ Ògbómọ̀ṣọ́ North ní àwà yìí tó ṣe ń ka àbájáde èsì ìdìbò ààrẹ àti tàwọn ilé ìgbìmọ̀ aṣòfin lọ́wọ́lọ́wọ́.
Labour, APC, APC, Labour, PDP, Labour, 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 Labour. You don't forget your PDP. Let's see. PDP, APC, PDP, APC, PDP, APC, APC, Labour, APC, Labour, Labour, APC, Labour, Labour, APC, APC, PDP, APC, APC, PDP, Labour.
Ẹ̀rọ ni.
Ìdàpọ̀ dòkúta ẹ má sọ̀rọ̀.
Ẹ̀rọ ni.
Ní ìfẹ́ wà láti bí
Hello.
This normal gbèsè normal gbèsè.
Ẹ̀rọ ni. Ẹ̀rọ ni o. Void ni.
Void.
Void ni.
Oya, void ni.
Tí omi bá wá bẹ́ẹ̀, mi ò ní àṣẹ pẹ̀.
Bó ṣe wà ní ẹ, bó ṣe wà ní bá ṣe ṣe ní ẹ.
Void ó já, ó já mọ́ wa, ó já mọ́ wa.
Kì í ṣe ọwọ́ ẹni ẹ ló yí tí wọ́n tẹ̀.
Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, mi ò ní àṣẹ
Ta ní bọ́wọ́ ló yí àgbà.
Let's continue.
Oya.
Labour, ADP, ADP, Labour, Labour, APC, PDP, APC, PDP, APC, APC, SDP, Accord, APC, APC, PDP, SDP, Labour, Labour, APC, PDP, void dànù ọgbọ́n age ló void.
Ayé ẹ sọ bí.
Void, void, void.
Ẹ má pẹ́ lórí ẹ̀.
PDP. Ẹjọ́ ṣe void ní àbí?
Void ni.
Méjèèjì.
PDP. APC, APC, PDP, APC, APC, Labour. Ẹjọ́ ṣùgbọ́n.
Ayé ẹ sọ nù.
Void ni.
Void ni, ẹ sọ bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
No.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀ ni.
PDP, PDP, APC, APC, APC. Ẹ̀wílé.
Ẹ sọ bẹ́ẹ̀ náà ni. Ẹ sọ bẹ́ẹ̀ náà ni.
Ẹ sọ bẹ́ẹ̀ ni o. Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ sọ bẹ́ẹ̀ nìkan.
Ẹ sọ bẹ́ẹ̀.
Linda. Ẹ jẹ́ àwọ̀ ni. Ẹ̀ka ẹ̀ka ẹ̀ka.
Sọ bẹ́ẹ̀ níṣẹ́.
Ó hàn dáadáa, ó hàn dáadáa.
Ẹ̀ka, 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 ẹ̀ka mọ́. Ẹ mú Labour. Ẹ yẹ mú.
Ó hàn dáadáa náà.
Ọ̀yà ìpínlẹ̀.
APC.
Fún gbogbo ojú tó ń wá yìí, ìkànnì UBC News Yorùbá làwọn Àbájáde èsì ìbò ààrẹ ni wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí.
APC.
Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní ìlú Ògbómọ̀ṣọ́ la wà ní Ògbómọ̀ṣọ́ North Local Government ní inú school Òkèlérin Ebenezer Baptist Primary School 1 Ward 8 ní àwa níbi tí wọ́n ti ń ka àbájáde ètò ìdìbò fún ipò ààrẹ, òun ni wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí.
APC. PDP. PDP. APC. Labour. PDP. Labour, Labour, APC, APC, Labour, Labour, void méjì ni. APC, PDP, APC, PDP, SDP, APC, PDP, APC, Labour.
Àbájáde èsì ètò ìdìbò ààrẹ ni wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí.
PDP. APC. APC.
Tí ètò ìdìbò ààrẹ ni wọ́n ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí.
APC.
Wọ́n ti ka àwọn tí ilé-ìgbìmọ̀ aṣòfin sẹ́yìn.
PDP. APC.
Tí ètò ìdìbò ipò ààrẹ gangan ni wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí tí à ń wò lójú ìwòran wa yìí.
APC. Labour. Labour. APC, PDP, PDP, ADP, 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 ADP ní ADP, PDP, APC, Labour, Labour, PDP, PDP, APC, PDP, Labour, SDP, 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 APC, Labour, APC, Labour, APC, Labour, Labour, APC, APC, Labour, Labour, APC, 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 Labour, SDP, PDP, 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 Labour, APC, APC, Labour, APC, PDP, void ìdànù.
ADP.
APC, PDP, yẹn méjì opposite.
Náà wọ́n ló tó fọ́ ìdìdànù ń tẹ́lu mọ́ nípa rẹ̀ ní.
Ẹ nà ó lọ sọ̀gbọ́n lọ bó ti party méjì, ó fẹ́ gba nílẹ̀ méjì. PDP, PDP, APC. Yeah, so let's start.
Wọ́n ti kó gbogbo ètò àbájáde ni wọ́n ti kó sọ́tọ̀, wọ́n ti yà sọ́tọ̀ ẹgbẹ́ kọ̀ọ̀kan.
Presidential.
Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa kà bí àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ṣe rí ìbò sí.
Are you ready? ADP.
Méjì.
Ẹgbẹ́ ADP, ìbò méjì péré ni wọ́n rí fún ipò ààrẹ. Ìbò méjì péré ni wọ́n rí fún ipò ààrẹ.
SDP. SDP, 1, 2, 3, 4, 5. SDP 5.
Ẹgbẹ́ SDP, ìbò márùn-ún ni wọ́n rí nínú ipò ààrẹ. Ìbò márùn-ún ni wọ́n rí níbí báyìí.
ADC. ADC.
Ẹgbẹ́ òṣèlú
ADC 1.
Àwọn ní ìbò kan péré.
ADC 1.
Accord, Accord Party. Accord Party. Not ADC.
Ah, AD, yeah, okay. Accord
Accord 1.
Accord 1.
One. Only one. Kò sí ADC.
Ọ̀ya.
Now.
Ṣé APC àbí?
Lọ́yẹ́ ká fẹ́ pẹ̀lú PDP àbí? Ẹ jọ̀ọ́, máa rọ́ṣì mi kí ní ọ̀pọ̀ tó máa rọ́ṣì mi. PDP 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42. PDP 42. APC, okay, APC. Are you ready? APC.
42.
PDP 42. Oya, APC. Are you ready? One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67. APC
67 votes.
67.
Yeah. 67.
Labour.
Labour. Labour. Thirty ready.
Ọ̀yà.
Labour, one, two, three, four, five, six, seven, eight, nine. Are you writing? Sure. 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50. Labour 50.
Labour Party.
Àbájáde èsì ìdìbò fún ipò ààrẹ ni a ṣe gbọ́ tán yẹn. Gẹ́gẹ́ bí ohun tí wọ́n kà, wọ́n ní ẹgbẹ́ Labour Party, wọ́n rí ìbò 50 níbi tí a wà yìí. Ẹgbẹ́ PDP rí 42, nígbà tí ẹgbẹ́ APC rí 67 ní ibi tá a wà yìí. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àbájáde èsì ìdìbò fún ipò ààrẹ òun ni wọ́n ṣe kà tán yìí. Ìlú Ògbómọ̀ṣọ́ la wà, ní Ògbómọ̀ṣọ́ North Local Government, nínú school Ebenezer Primary School 1, Ward 8 ní ibi tí ètò ìdìbò tí wọ́n kà yìí tí a ti gbọ́.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, Ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.